That was the royal gunshot that signaled the tick on the clock of 24 months on the throne. Heard by the entire immediate households around the palace and residents of Imasayi Kingdom, a town in Yewa North Local Government Area of Ogun State, Nigeria.
Àwa lọmọ Ìmáṣàyí, ọmọ Olúwaṣọ.
On the 26th of August 2021, a new monarch was sworn in by the governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun.
Kágbógo lẹ́yìn ga, ìmọ́lẹ̀ tó tàn bí ìràwọ̀.
This marks a new dawn in the ancient kingdom.
Ká rántí àwọn bàbá wa.
His name is Alayeluwa Oba Lukman Olalekan Adeleke Kuoye, the Koforade Oyeshikun the Five.
Gbogbo ọmọ oní Ìmáṣàyí.
To this end, every 26th of August is set aside to celebrate his ascension of the royal throne. The day began as early as 6 a.m. when traditional rites of marking the coronation kickstarted by the Oluwo of Imasayi Yewa. From the palace to six other shrines within the community, the Oluwo and his team completed the solemnity while the Olu Imasayi prayed for all sons and daughters of Imasayi and by extension, Nigeria. After about 3 hours of observing all necessary rites, Oba Kuoye led the entourage back to the palace to the waiting arms of sons and daughters of Imasayi. In his usual friendly and accommodating manner, the king led the showering of fresh powder to everyone present at the palace. According to the Oluwo, this signifies the Aje tradition, which means a new beginning, wealth, and goodness of everything to the kingdom of Imasayi. Prior to the day of celebration, the week-long activity as lined by the king began on Tuesday, August 22nd, 2023, with a meeting of Imasayi Yewa youth. On Wednesday, August 23, Oba Kuoye met with artisans and other quarters. Between 24th and 26th, Oba Kuoye, along with High Chief Aina Oluwarotimi Kushoro and other title chiefs with their families, visited Ilikimu in the Republic of Benin, where the oldest and originating Imasayi shrine is situated.
Kágbógo lẹ́yìn ga.
On Sunday, August 27, families, friends, guests, which includes royal fathers, government officials, politicians, business moguls, and religious leaders gathered at the Olu Imasayi Palace to celebrate 24 months of Oba Kuoye on the throne of his forefathers.
Gbogbo ọmọ Ajagidi àgbo, gbogbo ọmọ ẹ̀ṣà kóró mòdì, ẹ padà wá sílé.
One after the other, dignitaries arrived the palace to rejoice. At about 11 a.m., journalists from various media organizations converged for a press conference where the king responded to various questions on economic development of Imasayi, Ogun State, and Nigeria at large.
The very first thing I did when I came on board was the changing of the facelift of the ancient palace. This palace cannot be taken anywhere. If you have anything that you want to do, you want to change it your own, you must do it here. So I was in Ipebi when I directed my brothers and some chiefs and see for yourself what is happening there, and now we can rehabilitate the palace. The very first thing, because like I always say, the very first place of point of call of visitor or guest to number is the palace. Let's change the facelift of Oba. After rehabilitation of the palace, what is the next thing that we need to do? We move into the town. Yes, before I came on board, I'm a member of Rotary Club, and as you all know, the basic project or principle of Rotary is service to humanity. I'm a registered social worker. The key word in social work practice is observation and service to humanity. At the same time, I'm a member of Community Development Association. The key word there is service to humanity. And as a PCRC member, is Police Community Relations Committee. So I'm a member of community. All my life, I've been in the community, so I know what to do. And after coming on board, I observed that our people are not akin to attending medical treatment. So we organized a medical outreach for our people. We organized empowerment for our people, and security in Imasayi. I stepped into it, and thank God we are getting it right in Imasayi. But Imasayi will welcome state government for siting the project here, subject to approval by the council. Subject to, because any other that is autocratic will not get here. I am not autocratic. I'll present it before the council, and the council will contribute. We will look at the pros and cons of the project. That is one. I'm very sure at the end of today's meeting, we will send signal to the state government that Imasayi people are ready for the project. Like I always pray, I came on board to emancipate Imasayi from all the shackles of oppression, be it social, economic, and political. And by God's grace, with the relationship that Imasayi has created with the incumbent government, we will definitely get something better.
Talking about Oba Kuoye Adeleke, he has done a very tremendous things. He has done what Napoleon could not even do, because Imasayi, people of Imasayi did not even think they will experience such a tremendous things that we are experiencing now. Talking about Oluaso, they've done a good work, bringing those children back from their wayward attitude. We give kudos to him. Together with the chiefs, we experience good things.
And we have seen a new style in Obaship. I have seen an Oba here for 16 years. When you add it to another 2 years of it, that is 18. I have seen that there are differences in men. I have known an Oba before now. I am knowing an Oba. My only point problem is to pray for him so that he can remain here as Oba for 50 years, so that the Imasayi can continue to develop.
After the press conference, it was time for all to pay tribute to the celebrating monarch.
I feel delighted, well, and very happy, extremely happy.
For the performance, seeing the performance of our current Olu of Imasayi, Oba Lukman Olamilekan Adeleke Kuoye, so that we are celebrating the second coronation anniversary. So he has been doing wonderfully well.
Ìlú ń tẹ̀síwájú nígbà ọba wa Kúoyè, ìlú ń tẹ̀síwájú, ìlú ń dùn, Ọlọ́run jẹ́ kó dùn báyìí kalẹ̀. Bọ́n ṣe ń ṣe ni kí wọ́n máa ṣe, kí wọ́n máa yọ̀ wọn padà. Kí wọ́n ìfẹ́ tó ń ti ní sílùú Ìmáṣàyí, Ọlọ́run jẹ́ kí ìfẹ́ náà kó tó máa lékún, kó tó máa lékún, kó tó máa lékún.
I feel excited. I am very, very happy for the second year, and we pray that we should do more than many, many years to come in the Imasayi land.
Ọjọ́ yẹn bí àná lórí, àwa dúpẹ́ púpọ̀ ọdún 2 léni. Lẹ́yìn agbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, a tún ṣojú ẹ̀mí gbogbo wa. A máa rí yín, ẹ̀yin náà máa rí wa, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀.
Oba Adeleke Lukman Kuoye is doing his second anniversary coronation, and all sons and daughters of Imasayi are happy. And we have been doing it since yesterday, and everybody is happy. My wish to our Kabiyesi is to continue and try as much as possible to forget all those people that are not with him. So let us, I wish him he continues the way he has been doing, so that Imasayi will go forward.
Ọlọ́run Olódùmarè kó bá wa fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara, torí ká tó fún ní ìmọ̀ràn pé nǹkan báyìí ló kàn, òun náà ti mọ̀. Bó bá ń ṣe kíní ẹ̀ tó bá kù dẹ́ kí àtọ̀ á ní ṣó pé tàbá ní ó pé kò tí ì pé èwo ló kù á nílé àbáwálé á ní kan kan fi sí. So gbogbo nǹkan tó ń ṣe ó ń bá wa lára mu. Òun náà ti mọ nǹkan tó tọ́ sí ìlú ẹ̀, torí ẹni tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ọdún 14 kó tó ṣẹ̀ṣẹ̀ wá di ọba, ó ti mọ bí ìlú yìí ṣe jẹ́, ó ti mọ ìṣòro wa, ó dẹ̀ ti ń kápá ìṣòro ẹ̀, ó kójú òṣùwọ̀n.
From one royal father to another, tributes and eulogies poured in for Koforade V.
Ká dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ṣe, àtẹni tó ń ṣe ìṣẹ̀ṣe ni, àtẹni tó ń ṣe Christianity, àtẹni tó ń ṣe Mùsùlùmí, ẹlòmíì tó bá gbẹ́jọ́ dọ̀dọ̀ ẹ̀ka ẹni mo fẹ́ kó bá mi yán gan. Ọpọlọ ò ní sọ fún afọlátátá kìlú náà, kò ní ṣe làákàyè tó tẹ̀ ní à, ẹ jẹ́ kóun find out, asáré dáná ya. Mo mọ àwọn kan bẹ́ẹ̀, wọ́n máa ń pọ́n láṣọ ni torí oògùn kà yẹn ló wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tí o bá ti jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, asàràfúlà ẹlòmíì máa sin Ọlọ́run báyìí tí ó ní rálùjọ náà wọ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀ṣẹ́ bọ̀ míì máa rí wọ̀. Kí nìdí? Nítorí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Kí Ọlọ́run bá láàánú kó gbà fún wa. Oríṣiríṣi àwọn èèyàn ńláńlá ló wá jókòó mi ní láti ṣe wáàsí fún wa. Bọ̀ wọn bá tí mo sọ yẹn, kí Ọlọ́run bá kó ṣe láǹfààní fún wa. Lẹ́ẹ̀kan sí, alhamdulilayi rabbil alamin, mo bá yín dúpẹ́. Olúmaṣáì àgbáyán dalẹ̀. Gbogbo ìgbà tẹ́ bá dẹ̀ lò lórí àpèrè àwọn baba ńlá yín, ẹ̀ ní fàìsàn lò. Àìní ìmọ̀ ṣe Ọlọ́run ní tójú ẹ̀kọ́ yín, òní tójú ẹ̀kọ́ èmi náà.
Èsì èmi màá gbà yín mọ̀ràn, kò ń ṣe gbogbo nǹkan lẹ́yìn máa react sí. Ẹ gbọ́ kẹ́ ṣe bí ẹni tí ó gbọ́. Mo dẹ̀ wá bẹ̀bẹ̀ on behalf of the Muslim community, wọ́n ní kẹ́ ẹ yé sọ̀rọ̀ yìí mọ́, àwọn ò fẹ́ gbọ́, kò dùnnú àwọn. Ẹ yé sọ mọ́. Tẹ́ ẹ bá ti ní Muslim community ní Ìmáṣáyì, tọ́ bá tẹ́ bá ti rí kó jẹ́ èèyàn kan ló wá tó wá represent, ẹ ti rí Muslim Ìmáṣáyì nìyẹn. Ẹ yé sọ mọ́ pé àwọn kan wá, àwọn kan ẹ gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ ó dà gbọ́n dùn yín sí ni. Kí lẹ tún fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún yín tọ́lọ́hún ṣe? Kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún yín tí ò ti ṣe fún yín. So ìyí tọ́lọ́hún ti ṣe fún yín ni kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ará Ìmáṣáyì ló kù sí lọ́wọ́. Ẹ̀yin ni kẹ́ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Wípé gbogbo nǹkan tó dáwọ́lé kán ṣe. Ẹni tó lè ṣe lé láàrin ọdún 2, tó bá máa di ọdún 5, ṣé wàá mọ nǹkan tá a máa ṣí ni? Oríṣiríṣi nǹkan la máa ṣí ní rere.
Well, my wishes is to wish Kabiyesi more strength and long life on the throne of his forefathers, and to wish all the sons and daughters of Imasayi long life as well, and to wish Kabiyesi more prosperous progress and successful years on the throne.
It was time for religious leaders to take turns for the interdenominational session to mark the day.
Bíbélì sọ pé ohunkóhun tá a bá dáwọ́lé yóò yọrí sí rere. Lórí níbi gbogbo tẹ́ ẹ wà, Lákòókò bàbá ọba ìlú Ìmáṣáyí ti Lukman yìí, lórúkọ Jésù ó ṣe rere. Wọ́n ó ṣe rere. Lórúkọ Jésù ó ṣe rere. Bẹ́ẹ̀ sì ti ń ṣe rere, ẹ̀mí láti rántí ìlú yín, lórúkọ Jésù kó máa wọkàn wọn lọ. Lórúkọ Jésù kó máa wọkàn wọn lọ. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìmáṣáyí, bẹ́ẹ̀ bá ti ń wálé, ilé ò ní lé yín. Ilé ò ní lé yín. Ibi kan kì yóò já ìpẹ́ yín. Bíbélì pé burúkú kò ní ṣubú lù wá. Bẹ́ẹ̀ ni àrùnkárùn kò ní wọnú àgọ́ wa. We pray for this town of Imasayi. Lórúkọ Jésù, búburú ò ní wọnú ìlú yìí wá.
Gbogbo olùgbé nínú ìpátá, lórúkọ Jésù, a ó ṣe rere. Àkókò tí kábíyèsí, gbogbo àpáta a ó mọ̀ sí rere. Mo gbàdúrà ní orúkọ náà gbogbo Ísírẹ́lì fún ọba wa Lukman Kuoyè Pétérù, lórúkọ Jésù, lórí àpèrè, lórúkọ Jésù, ẹ̀mí wọn ò ní bọ́ sọnù, wọn ò ní fi àṣìṣe yìí náà, lórúkọ Jésù, wọn ò ní fi ọmọ wọn ṣe, àwọn náà yóò débi gíga.
Ọkùnrin àtobìnrin dákọ̀ọ́ lọ́mọdé gbé ọmọ kù. Ìlú Ìmáṣàyí, àwọn ìdàgbàsókè tí àwọn bàbá wa káàntì wọn tọrọ síbẹ̀, Ọlọ́run bá jogún ẹ̀ síbẹ̀. Ilé ìwé ńláńlá bá jogún ẹ̀ síbẹ̀. Ilé iṣẹ́ ńláńlá bá jogún ẹ̀ síbẹ̀. Lásìkò ọba wa Kábíyèsí Lukman Kuoyè, dákọ̀ Ọlọ́run ọba jọ má jẹ́ fojú rí aburú. Wala la ilaha illallah.
Ìlú Ìmáṣàyí, dákun ọlọ́mọ bàlú tá a wà yìí jẹ́. Jẹ́ kásìkò yìí ó sàn wá sówó, kó sàn wá sọ́mọ, àtàìkú baálé ọ̀rọ̀. Ẹ sọ pé Ọlọ́run wọlé ẹ wá. Ẹ sọ pé kówó wá mi wálé. Bàbá kábíyèsí, ọlá ti wá yín wá. Ọlá ò ní síkú olúran yín.
Like the general saying, after the bump comes a bounce. It was time for merrymaking while eulogies continue.
Kabiyesi happened to be my childhood friend. He's my childhood friend. We grew up together, and since when I've known him, he has been at the forefront of everything that we have been doing. Even at the early stage of our life, we had a club. I was the president of that club. That was at the early 80s. I know the impact of him. He's always at the fore of every activities. And I'm not so surprised seeing him in this position today, because very trustworthy, upright, and very straight.
Simplicity of the king, his idea about how to govern us. He came with one thing which I can remember him for. He's always a member of Rotary. He came with four ways of Rotary. You see the truth? It's all those kind of fairness. And he said something that made me endear to him. He said, if he has come with the aim to mess up this something, he said, may God not allow him. Like it's like placing a curse to himself that he's not interested in taking it of them, but to put more. So somebody, if you have placed a curse like that, now that's why he's ready to do good things. So everybody's happy. He's very frank in something. He will say it and bring you back. If you offended, if you supposedly, he will bring you. So he's our friend.
Olúwaṣọ ọmọ àjàgídí àgbò.
From all of us at Clear TV, we wish the Olu of Imasayi, Alayeluwa Oba Lukman Olalekan Adeleke Kuoye, the Kofoworade Oyeshikun V, a long reign on the throne of his forefathers. We say, long may the king reign.
Tí wọ́n ti lọ sinmi.